Adúpẹ́ fún Ọlọ́run. Kọ́lọ̀n bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ wa lé ní ọ̀rọ̀ nípa oṣù tá a wà nínú ẹ̀yìn ni oṣù Ṣàbán. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, ìbẹ̀rù Ọlọ́run ńlọba wá sí. A ní láti máa ránra wa létí ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo ìgbà nítorí ibi tá a lo ayé délé nìyí. Torí bẹ́ẹ̀ lómi ṣe ń lo ayé, a kàn ń lo ayé ìgbà pé kò sọ Ọlọ́run. Ẹlòmíì ń lo ayé ìgbà pé kò sí ọ̀run. Ẹlòmíì ṣe ń gbáyé nìyẹn. Nínú ọ̀nà tí a máa gbà fi bẹ̀rù Ọlọ́run, òun náà ni kéèyàn ṣọ́ ahọ́n, ká ṣọ́ ahọ́n wa, torí pé Ọlọ́run ọba tá ń sìn, tí ẹ máa pọ́ bá tí e sùn ni, gbogbo ń tá ń sọ sí ní ń gbọ́, gbogbo ń tá ń ṣe ní ń rí. Ọlọ́run gbọ́ gbogbo ń tá ń sọ, Ọlọ́run sì rí gbogbo ń tá ń ṣe. Ẹjá tijú Ọlọ́run náà. Àwọn kankan bẹ tá a máa ń fẹnu wá ṣe tó lè ba gbogbo iṣẹ́ wa tó lè bà á jẹ́. Inú Al-Qur'an Al-Karim, Ọlọ́run ní wailun likulli humazatin lumaza. Gbogbo alama súra yìí àti áyà yìí. Ṣùgbọ́n o mọ̀ pé bó ti ń ka yìí, tó o bá sọ́ra, bóyá wà nínú àwọn tọ́lọ́wọ́n bá ń kọ̀ǹdẹ́mù bí yìí, ó ń ṣépè lera rẹ̀ nìyí. Ọlọ́run ní wailun, ègbé, ìyà, ìbínú òun Ọlọ́run, ibi dandan òun Ọlọ́run kó máa bá ta ni. Wailun likulli humaza, kó máa bá humaza àti lumaza. Ṣé kìí ṣe pé humaza ni wọ́n náà? Ṣé kìí ṣe lumaza ni ẹ́? Ta ni humaza? Abanijẹ́ lójú ẹni. Ta ni lumaza? Abanijẹ́ lẹ́yìn ẹni. Ta ni humaza? Ẹni tí máa parọ́ mọ́ ni. Ẹni tí ó parọ́ mọ́ ni, ó ní humaza. Ta ni lumaza? Ẹni tí jẹ́ pé kò sẹ́ni kankan tó lè dá níwájú rẹ̀, gbogbo èèyàn ní ìdá. Yóò rí kinní kan tí ó fi bú, yóò láàrin ibù kan tí ó sọ nípa yẹn. Lumaza nìyẹn. Àti humaza àti lumaza, ẹnu wọn yìí òní ó kó àgbákò bá wọn. Ọlọ́ni ègbé, ìbínú òun ó wà lórí gbogbo humaza, gbogbo ẹni tí bá máa ba ní jẹ́, tí wọn náà sí nínú wọn tó máa bá àwọn èèyàn jẹ́, ní tí wọn ò ṣe ló ní wọ́n ṣe é, ó sì parọ́ máa àwọn ènìyàn, ó parọ́ máa àwọn ènìyàn, ó parọ́ jẹun lára àwọn ènìyàn, ó parọ́ jẹun lára àwọn ènìyàn. Ara ń tẹ̀ ń fẹnu wá ṣe tó lè kó bá wa nìyẹn. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní tẹ́ bá rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú náà, tẹ́ bá rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lálẹ́ Jánnà, ìbẹ̀rù Ọlọ́run ló bí wọn wọ́ o, àti kíni, àti ìwà dáadáa, ìwà ọmọlúwàbí. Tẹ́ bá rọ́ àwọn èèyàn tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó bí wọn wọ́ náà, ìbẹ̀rù Ọlọ́run àti ìwà dáadáa ni. Tẹ́ bá wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú náà, èyí tó gbé wọn wọ̀ òun náà ní kíni, ẹnu àtàbẹ́ wọn. Tẹ́ bá rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú náà, èyí tí ó gbé wọn wọ̀ òun náà ní kíni, ẹnu àti abẹ́ wọn. Ìyẹn ní zina. Ẹnu yìí ní lọ́pọ̀lọpọ̀ ló fi bára rẹ̀ nínú náà. Ẹnu tó fi ń ba àwọn èèyàn jẹ́, ẹnu tó fi ń parọ́ mọ́ àwọn ènìyàn, ẹnu tó fi ń parọ́ jẹun lára àwọn ènìyàn, ẹ̀rọ tó fi ń parọ́ fáwọn ènìyàn. Òbí mi ò sì parọ́ báyìí kódà lójú àwọn ọmọ rẹ̀. Àwọn ọmọ ó sì máa wò pé gbogbo wọn mọ̀ nínú ọkàn pé dádì irọ́ lẹ̀ ń pa, ò sì lè sọ. Màmá mi irọ́ lẹ̀ ń pa, ọ̀gá mi ó parọ́ lójú àwọn ọmọọṣẹ́ rẹ̀, ó sì máa wò pé ọ̀gá wa yìí wàláhì kírímínà ni. Ẹlòmíì ó parọ́ mọ́yàn báyìí, kódà ẹ tó máa wò pé pẹ̀lú ewu tó wà lérí yìí náà, ẹ sì ń parọ́, ẹ sì ń fi ewu eré ẹ fi ń parọ́, ẹ retí àtibọ̀tán, ẹ retí àtibọ̀tán pẹ̀lú ntẹ́ ń fẹnu yín sọ yìí. Ẹ dákun, ẹ já ṣọ́ra pẹ̀lú ẹnu wa. Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún Mu'az níjọ́ kan, ó ní Mu'az, sọrí, ṣọ́ra fún ẹnu rẹ̀ yìí. Mu'az ní Ànábì, ṣé Ọlọ́run ó jẹ wá níyà torí pa ń sọ̀rọ̀ ni? Ànábì ní ọ̀rọ̀ yìí ẹ Mu'az, kí lọ́rọ̀ pé yóò gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọná bí ẹ bá ṣe ẹnu wọn. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Gbogbo ń tà ń sọ Ọlọ́run ọba mọ̀, gbogbo ń tà ń ṣe Ọlọ́run ọba rí wa o. Ẹ já gáàdì ẹnu wa yìí, kẹnu wa yìí kó má wàá kó bá wa. Ìkẹ́ Ọlọ́run lẹ́nu pa lè sọ̀rọ̀, ṣùgbọ́n tá a bá sọ́ra, ìkẹ́ Ọlọ́run yìí ó lè mú ìjìyà Ọlọ́run wá bá wa. Kọ́lọ́ má fìyà jẹ nìkan kan nù wa o. Kọ́lọ́n kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀mẹ́jà wà nù àwọn humaza àti àwọn lumaza, kọ́lọ́n kó kọ́ wa máa ṣe. Inú Ṣàbán ńlá wa yìí, Ṣàbáni di mẹ́rin lé. Ṣàbáni yìí òun náà lóṣù tó wà ká tó kan Ramadan. Gbogbo tó kù tá a fi kíkó sínú Ramadan sí kò tó sùn kan mọ́. Àfijọ́ kan Ọlọ́run bẹ̀ Ọlọ́run kó kàlọ́kùn lọ́wọ́n tí ó lè gba Ramadan náà pẹ̀lú àlàáfíà, pẹ̀lú àrísìkí. Ní Ramadan tí ń bọ̀ yìí, ẹ̀ gbogbo èèyàn náà kọ́ ni ó tún gbà á. Àwọn kan ń bẹ, àwọn kan ń gbúrò rẹ̀ ni wọn ò ní gbà á. Àwọn kan sì ń bẹ Ramadan tí ń bọ̀ yìí, òun náà ni àgbà máa tẹlomi. Ramadan tí ń bọ̀ yìí, òun ni àgbà máa tẹlomi, èyí tí ó gbà kán yìí náà nìyẹn. Kọ́nà kó fún wa lẹ́mìí gbogbo àti àlàáfíà. Ẹja pìrìpìà fún ní Ramadan tó ń bọ̀ yìí. Torí pé Ramadan náà ó yàtọ̀ sí gbogbo oṣù yòókù. Ramadan náà yàtọ̀ sí gbogbo oṣù yòókù láyé. Kò sí ní tẹ̀lé fi wé Ramadan ní gbogbo ọjọ́ ayé. Òun náà ló fà tó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyá wa Aisha kọ́lọ́n kó bá wa yọ́nú sí, ó lóun ò rà nàbì rí kó gba àwẹ̀ oṣù kan délẹ̀ gbáko bí ẹ bá ṣe Ramadan. Òun ò wá rí i pé nínú oṣù kan kó wá gba àwẹ̀ púpọ̀ láwẹ̀ tàtọ́ wà bí ẹ bá ṣe Ṣàbán. Inú Ṣàbán ni máa gba àwẹ̀ náfìlà jù, ń máa fẹ́ gbà tán. Ṣùgbọ́n kó wá gba àwẹ̀ oṣù kan látòkè délẹ̀, Ànábì ò gba àwẹ̀ oṣù kan délẹ̀ rí bí ìbá ṣe Ramadan. Ẹ jẹ́ káwa náà kọ́ sí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Àdìsí kan wà táwọn máa ń ká pé idha intasafa Ṣàbán fala tasumu. Tí Ṣàbán bá ti dá sí méjì, ẹ má gbààwẹ̀ mọ́ o. Àwọn àfa aládìsí yẹn kò lálàáfíà. Èèyàn lè gbà kọjá áàfù Ṣàbán. Èyí tó wà authentic ní tó wà nù Sahih Bukhari. Tánàbí ní la yataqaddamanna ahadukum Ramadan bisiyami yawmin aw yawmayn. Ẹnìkankan nù yín ẹ gbọ́dọ̀ gba àwẹ̀ mọ́ o tíṣà Ramadan bá ti kújọ́ kan àbókújọ́ méjì tí ó bẹ̀rẹ̀. Ramadan náà kújọ́ kan àbíjọ́ méjì tí ó bẹ̀rẹ̀, gbogbo àwẹ̀ tàtọ́ wù tẹ́ ẹ bá ń gbà á bọ̀, ẹ ṣe kí ni? Ẹ dáa dúró. Èèyàn máa ń gbàwẹ̀ dáadáa nù Ṣàbán. Ara ń tánà bí máa fi ń ṣe sallallahu alayhi wa sallam. Ó dàbí kéèyàn máa fi gbèsè ìgbáradì fún Ramadan. Tá a bá gbàwẹ̀ dáadáa ń sìn, tí Ramadan bá dé, àwẹ̀ ó ti máa wà lá, kò ní ṣòro rárá fún wa láti gbà. Àti pé gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan abiyì tí bá ti ń bọ̀, ó láwọn nǹkan tí wọ́n kọ́kọ́ ṣáájú rẹ̀, kódà kó bá jẹ́ pé yàn náà ni yóò léyàn tí wọ́n kọ́kọ́ rán lọ síwájú. Ká ní pírẹsidẹ́ntì ń bọ̀ ń sin, àwọn kó tí wọ́n kọ́ wá tẹ̀lé, wọ́n ti kọ́kọ́ wá wo bí wọ́n ti kọ́kọ́ dé sáwájú rẹ̀. Ká ní gọ́fúnà náà ní ń bọ̀ náà ni wọ́n ti ṣáájú rẹ̀ kó tó dé. Bẹ́ẹ̀ náà ni Ramadan tó jẹ́ ọba ní gbogbo oṣù, kó náà tó dé, ká kọ́kọ́ ti ní àwọn àtẹ̀síwájú, òun náà ní Ṣàbánu yìí. Inú oṣù Ṣàbánu yìí, àwọn ará wájú àwọn sálàf wọn a tún máa pè ní Shahrul Qurra, oṣù àwọn ẹni Kùránì òní Ṣàbánu yìí. Torí pé àwọn ẹni Kùránì wọ́n máa tún Kùránì wọn yẹ̀wò nítorí tàràwí, kí wọ́n lè bá máa rí ìka dáadáa tí tàràwí bá dé. Bẹ́ẹ̀ náà ni gbogbo wa náà ká máa ka Kùránì wa dáadáa, kájọ máa wa la nísìn. Tí Ramadan bá dé yóò rọrùn fún wa dáadáa. Ṣe rí gbogbo tí yẹn bá fẹ́ ṣe láyé, ó dáa kí yẹn máa prepare fún, kí yẹn máa prepare fún. Wọ́n ní failing to plan is planning to fail. Ramadan tí ń bọ̀ yìí, ẹ bá fẹ́ gbádùn rẹ̀ dáadáa, ẹ mú gègé, ẹ mú ìwé, ẹ ní plan bẹ́ẹ̀ ṣe fẹ́ gbà á. Gbogbo tẹ́ fẹ́ ṣe inú ẹ̀ tí yẹn máa fi gbà ládàá, ẹ kọ́ kalẹ̀ bóòlẹ̀ tí wàá ṣe é. Ramadan oṣù Kùránì ni. Ìgbà tó lọ ń sọ Kùránì kalẹ̀ ní Ramadan, bó mo ṣe fẹ́ máa kà á, mélòó mo fẹ́ máa kà á, ìgbà wo ni mo fẹ́ máa kà á. Bóyá ń tètè máa dé mọ́sálásí fúnrun zuri lápèjúwe, bí ìṣẹ́jú 15 kí zuri tó bẹ̀rẹ̀, màá ka bí péjì mélòó kan. Tàbá tó kírun zuri tán, màá tún kà. Tásìrì náà bá tó ń bọ̀, kásìrì tó dé bí ìṣẹ́jú 10, ìṣẹ́jú 15, ń tètè máa dé mọ́sálásí. Magiribi náà ń tètè máa dé mọ́sálásí. Àsùbá ìṣẹ́jú mélòó mo fẹ́ lóhùn ló mọ́sálásí kí n tó gbàbí iṣẹ́ lọ, yóò wà lákọọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ní ibi iṣẹ́ rẹ àtàwẹ̀, bó ló ṣe fẹ́ pàápọ̀, bó ló ṣe fẹ́ pílánì ẹ̀. Bẹ́ẹ̀ náà ni sahur, ìgbà wo ló fẹ́ máa jí? Ó lè ti máa kàlẹ́ndà yẹn kalẹ̀, ìgbà wo ló sahur bẹ̀rẹ̀, ìgbà wo ló parí, wàá ti máa kalẹ̀. Bó ló ṣe fẹ́ máa jí jẹun, wọ́n ó jí ọ ni ó jíra rẹ ní kí ló fẹ́ máa jẹ, gbogbo ẹ̀ pílánì ẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ náà ni tàràwì, ìrun alẹ́, ìrun òru yìí, Ànábì sallallahu alaihi wasallam sọ̀rọ̀ fún wa púpọ̀ lórí ẹ̀, ká má jẹ́ kí irun náfìlà òru Tàràwí aṣámú kó má bọ́ mọ́ wa lọ́wọ́, kó má bọ́ mọ́ wa lọ́wọ́. Torí pé tó bá gba àwẹ̀ Ramadan tó wá tún kí gbogbo òru Ramadan tó fi yàn náfìlà, Ọlọ́run ó kọ́ ládàá pé àbí ìjọ tí Ramadan bá parí báyìí, Ọlọ́run ó yọ gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rùn rẹ̀ ni, yóò wá dà gẹ́gẹ́ bí ọjọ́ tí yàrá ẹ̀ṣẹ̀ bí. Lẹ́yìn tó bá gba àwẹ̀ Ramadan, ó sì rí gbogbo ìrun òru náfìlà aṣámú torí kí pẹ̀lú imam láti bẹ̀rẹ̀ délẹ̀, ìwọ náà wà pílánì ẹ̀ lé nísìn pé àà tọdún yìí kò fẹ́ kó yàtọ̀ sí tí tí ń gbà tí tí ń ṣe é bọ̀ tẹ́lẹ̀. Gbogbo tààrọ̀ wí ọdún yìí ní kì àájọ bẹ̀rẹ̀ pẹ̀lú ìmáàmù ni àsìjọ máa parí ni. Bó ló ṣe pílánì ẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ náà ni o lè fẹ́ ṣẹ́wọ̀ pé ìtìkáfù èmi náà ṣe é rí, bó mo ṣe fẹ́ ṣe, wàá gba líìfù ni wàá pílánì ẹ̀ kalẹ̀ láti sìn. O lè fẹ́ wò pé ah, ó múra àánú Ramadan èmi náà lọ rí. Ànábì sì ní sallallahu alayhi wa sallam, ẹni tó bá ṣe umura nínú Ramadan ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe Hajj pẹ̀lú òun ànábì ni sallallahu alayhi wa sallam. Ah, èmi náà fẹ́ lọ umura, mo fẹ́ ṣe Hajj pẹ̀lú ànábì, àkókò bá aláyé, ṣùgbọ́n èmi náà fẹ́ gba aládàá pé mo ṣe Hajj lẹ́yìn rẹ̀, mo fẹ́ lọ umura nínú Ramadan náà yìí. Wọ́n no plan yẹ, gbogbo nǹkan plan ni. Ànábì tó sọ fún wa sallallahu alayhi wa sallam, ó ní tó o bá lè ṣe ètò oúnjẹ tí aláwẹ̀ fi sínú, so iládàá tí aláwẹ̀ ó gbà látòkè látàárọ̀ tílẹ̀ fi sú, wọ́n ló gbàrú ẹ̀ títí ò sì dínkù. Tó o bá lè ṣe ètò oúnjẹ fún aláwẹ̀ tó fi sínú, gbogbo ládàá tó gbà látàárọ̀ délẹ̀, wọ́n ló gbàrú rẹ̀ títí ò sì dínkù. Ìwọ́n ló wá òpin àà àwọn náà èmi náà gbọ́dọ̀ gbẹ̀yìn, kí lèmi náà lè ṣe? Irú oúnjẹ mélòó mo lè prepare fáwọn aládùúgbò mi, fáwọn mọ̀lẹ́bí mi, àwọn tálíkà, kémi náà tú bí aláwẹ̀, kémi náà tú àwọn aláwẹ̀ lẹ́nu. Ara tí yẹn máa prepare lélẹ̀. Ẹ̀ zakat wọn là níbi sallallahu alayhi wa sallam, àsìkò Ramadan òní máa tọrẹ àánú jù. Àsìkò Ramadan ní máa tọrẹ àánú. Kí ni wọ́n náà lè fi tọrẹ àánú? Kí ni wọ́n náà lè fi tọrẹ àánú? Bóyá zakat rẹ ní Ramadan yìí tí ń bọ̀ yìí mo fẹ́ yọ, ó ti wá pílánì ẹ̀ka lẹ́nsìn, àwọn kan wọ́n fẹ́ yọ zakat lórí wọn, èló ló yẹ kí n yọ, níbo máa yọ sí, àwọn táwọn máa yọ fún, wàá ti pílánì ẹ̀ka lẹ̀, wàá ti pílánì ẹ̀ka lẹ̀. Gbogbo nǹkan pẹ̀lú pílánì ni, gbogbo nǹkan pẹ̀lú pílánì ni. Àwọn àdúrà tí mo fẹ́ kanlẹ̀ kanlẹ̀ ṣe ní Ramadan, mo ti pílánì ẹ̀ kalẹ̀. Àwọn tí mo fẹ́ ṣàdúrà fún, mo ti pílánì ẹ̀ kalẹ̀. Pílánì ni gbogbo nǹkan. Kọ́nà kọ́ wọlé àti ìbílẹ̀ rẹ̀ kó jẹ́ kí Ramadan kó sojú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kejì, òun náà wá ní pé àwa tá a bá jẹ Ramadan náà tó ti lọ tẹ́lẹ̀, Ramadan náà mi ò gbúdọ̀ bá Ramadan náà tó ti lọ tẹ́lẹ̀ lẹ̀ o. Àwì ò gbúdọ̀ bára wọn lẹ̀ o. Ọ̀ràn yẹn ni kó san yìí tó jẹ tẹ́lẹ̀ o. Ramadan náà kìí ṣe pé tó bá wù mí o. Ìkànnù àwọn orígun Islam ni dandan ni gbogbo ẹni tó bá ti dé ipò bulug tó ti bàlágà nínú Islam, dandan ni kó gba àwẹ̀. Dandan ni. Tó bá jẹ́ pé Ramadan tó lọ, àbí yìí tó lọ síwájú ẹ̀, àbí tó ti wà lẹ́yìn náà ni, òun láwọn ọjọ́ kan tó gba àwẹ̀ níbẹ̀, dandan ni kó san o. Àsìkò tó sì gbúdọ̀ sánà lélẹ́yìí kí Ramadan náà mímí kó tó dé. Ó ti di ẹ̀ṣẹ̀ fún ẹ tó bá jẹ́ pé o lásìkò tó lè fi san o san ni, ẹ̀ṣẹ̀ míì tún lè yóò lọ́tọ̀ o tí wàá tọrọ àforíjì níwájú Ọlọ́run. Ṣùgbọ́n dandan ni kó san o. Dandan ni kó san o. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì lẹ́nu tó bá kú tó bá jẹ àwẹ̀ kú, ẹ̀yin èèyàn rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ lè jogún rẹ̀, ẹ bá san. Báwo lè ṣe máa ń jẹ àwẹ̀ kú? Bóyá ń gbòó rẹ̀ nù Ramadan. Àárẹ̀ yìí nígbà tó dẹ̀yìn Ramadan, ara rẹ̀ ti balẹ̀. Kò tí ì wá san àwẹ̀ tí ò rí gbà ní Ramadan tó fi wá kú. Gbogbo iye tó bá jẹ tí ò rí san yẹn, tí ò rí gbà yẹn, ẹ bá ṣe kíni, ẹ pín, ẹ bá san. Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni yẹn ńgbà tó rẹ̀ nu Ramadan, àárẹ̀ yẹn náà ló gbé dẹ̀yìn Ramadan, àárẹ̀ náà ló bá kú, kò tiẹ̀ lásìkò kankan tó fi gbádùn. Irú ẹni bẹ́ẹ̀ kò jẹ àwẹ̀ o, torí kò ní àsìkò míì tọ́lọ̀ léèyàn lè gba àwẹ̀ yẹn padà, kò ní. Bákan náà, ẹni tó bá jẹ́ nírìn àjò, abẹ́ni tó bá rẹ̀, Ọlọ́run sọ́nà Al-Qur'an Al-Karim, faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ìwọ tó bá rẹ̀, àbò wà lórí ìrìn àjò, gbààwẹ̀ títí ẹ nígbà míì. O ò gbúdọ̀ níra rẹ lára tó ń travel, hard journey, o tún wá tó ń gbàwẹ̀ pẹ̀lú ẹ̀, mọ́ nira rẹ lára. Àbó rẹ̀, o tún wá ń jẹra rẹ nípa láti gbààwẹ̀, àà, Ọlọ́run nígbà míì, dandan ni kò gbà á. Tó bá wá jẹ́ pé àárẹ̀ rẹ̀ yìí, àárẹ̀ chronic disease ni, ó rẹ̀ débi pé Wọ́n tiẹ̀ ti sọ fún ọ, dókítà ti sọ fún ọ pé ò gbọ́dọ̀ gba àwẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, fídíà ló ń ṣe, fídíà ń ló ṣe ìtanràn. Bẹ́ẹ̀ náà ni àgbàlagbà tí ò lè gbà àwẹ̀ mọ́, fídíà ló ń ṣe, oúnjẹ tó lè yóò yàn wá wá prepare rẹ̀ fún tálíkà fún iye ọjọ́ tó fi gbà àwẹ̀. Kìí ṣe dandan ni kó jẹ́ oúnjẹ àárọ̀ àti tọ̀sán àti talẹ́. Oúnjẹ ó lè jẹ́ oúnjẹ ẹyọ kan tó lè yóò yàn láàárọ̀ dáadáa, àbí múdù oúnjẹ ẹyọ kan wá wá gbé fún tálíkà fún iye ọjọ́ tó bá fi gba àwẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà làwa tá a lóbi, àwọn òbí tí wọn ò lè gba àwẹ̀, ìta ṣe fún wọn lélẹ́yìí fídíà. Gbogbo ọjọ́ tí wọ́n fi gba àwẹ̀ yẹn, á kàkúlétì ẹ̀, á wà fi ṣe oúnjẹ, á gbé fún tálíkà. A lè ṣe take away, kódà a lè pe tálíkà 30 wálé wa lápèjúwe, àbí peter bá wà, ẹ wá ṣe take away lóúnjẹ tó lè yóò yàn téyìn ó jẹ téyìn ó gbádùn, ẹ wá fún wa gbogbo wa fún wọn jẹ, ètò yóò fi tán lánìí yẹn. Bákan náà, obìnrin tó bá jẹ́ pé ó wà nínú haid, inú òfin rí àwẹ̀ gbà, dandan ni kó san padà o, kò sí nǹkan míì tó ṣe o, dandan ni. Tó bá já àwẹ̀ nítorí pé ó ń ṣe nǹkan oṣù, ó ní láti san padà o. Àbí tó bá jẹ́ pé wàhálà rẹ̀ tó lè fi gbà àwẹ̀ lókù, wọ́n ló ṣe fídíà. Obìnrin tó wá jẹ́ pé ó wà nínú oyún ńkọ́, àbóbìnrin tó ń fọmọ lọ́yàn, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní gbogbo obìnrin tí bá ń fọmọ lọ́yàn, àbó wà nínú oyún, Ọlọ́run ò ṣe lọ́ranyàn fún wọn kí wọ́n gba Rọ̀mọ̀dánà nígbà náà o, Ọlọ́run ò ṣe ní ọ̀ranyàn fún wọn, wọ́n máa gbà á padà létà ni, torí ìdájọ́ wọn bí ìdájọ́ aláàárẹ̀ ni tí ó padà san títí ẹ̀ náà létà. Tó o bá ti wà nínú oyún, Ọlọ́run respect oyún yẹn, ọmọ tó ń kárì fún Islam yẹn, Ọlọ́run respect yẹn débẹ̀, má nira rẹ̀ la. Tó bá ti máa kó o lè gbà, tó o bá gbà, kò sí láì fi ń bẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni tó ń fọmọ lọ́yàn, mùsùlùmí tó ń fún lọ́yàn yẹn, Ọlọ́run respect yẹn débẹ̀, ó ní má nira rẹ̀ la tó bá ń kó o lè gbà àwẹ̀. Ṣùgbọ́n tó o bá gbà, kò sí láì fi ń bẹ̀ o. Tó o bá wá gbà, wàá san padà nìyẹn o. Tó o bá wá rí san tí Rọmọdọ́nà máa bá Rọmọdọ́nà ń bẹ, bóyá àsìkò Rọmọdọ́nà lè ọwà nínú oyún, nígbà tí Rọmọdọ́nà mi ò dé, òun fọmọ lọ́yàn, ó sì lè gba àwẹ̀ papọ̀ mọ́, kí wá ló wàá ṣe? Má jẹ́ kí Rọmọdọ́nà máa gunra wọn. Àwọn kan ní wàá máa páìlì ẹ̀jọ́ náà ní o, títí tí wàá fi lágbára àti san. According to Abdullahi ibn Abbas, Abdullahi ibn Umar, wọ́n ní irú ètò bá ti rí bẹ́ẹ̀, ìtẹ́yìn ó ṣe, ó dà gẹ́gẹ́ bí àgbàlagbà tí ò lè gba àwẹ̀ ni. Bọ́ ènìyàn ṣe fídíà. Gbogbo àwọn ìyàwó wa tún wọ̀rọ̀ àwẹ̀ gbà nítorí oyún àbí nítorí àfọmọlọ́yàn, àwọn ọkọ wọn dandan ni ká bá wọn ṣe fídíà o. Ẹ má jẹ́ kí Rọmọdọ́nà mi kó báyìí tó ti lọ yẹn, mẹ́jọ bá ń lẹ̀. Ẹ lọ ṣe fídíà fún wọn tí wọn bá ní rí ìgbà. Tó bá di pé wọn ò bí màmá, àhá, àwọn ló bọ́ sí àwọn èèyàn yòókù tó yẹ kó wọn máa san àwẹ̀ wọn padà, wọn máa gba àwọn bó ṣe yẹ kéèyàn gbà. Ẹni tó bá wá wáṣẹ di mùsùlùmí, ìjọ tó di mùsùlùmí yẹn ká nínú Rọmọdọ́nà ni ìjọ náà làwẹ̀ bẹ̀rẹ̀ sí ní jọ́nà yẹn lórí rẹ̀. Adúpẹ́ fọlọ́run ní mọ́sálásí wa yìí, kò fẹ́ sí oṣù kan táà ní ó kéré èèyàn kan tí ó di mùsùlùmí. Àsìkò Rọmọdọ́nà ọmọ wa pọ̀ dáadáa. Ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ di mùsùlùmí, ìjọ tó di mùsùlùmí yẹn iná làwẹ̀ bẹ̀rẹ̀ sí ní jọ́nà yẹn fún ẹ. O ò nídìí àti san iye tí wọ́n ti gbà sí sẹ́yìn. Ní ìparí, àwọn mùsùlùmí, àwọn kankan bẹ táwọn èèyàn máa ń ṣe ní àdáadáa nínú oṣù Ṣàbánì yìí. Láàrẹ̀ sọ̀láàtù kan bẹ, náfìlà kan bẹ, wọ́n ní tí Ṣàbán bá ti dá sí half, special prayer kan wà ní nisfu Ṣàbán, special àwẹ̀ kan wà níjọ́ tí Ṣàbán bá di 15. Ẹ dákun, kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò sádìsì kan tó lẹ́sẹ̀ ńlẹ̀ tó ní special ìbádà kan wà tá a ṣe ní nisfu Ṣàbán, àbí àwẹ̀ kan wà ní nisfu Ṣàbán, àbádùá kan wà fún nisfu Ṣàbán. Kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo ibi tí wọ́n bá ti pè wá láti wá ṣe àdúrà láṣẹ papọ̀, ipe ẹ kìíní kan ní láfẹ́ fi torí ẹ̀ sí àdúrà, ẹ má lọ. Yẹ àdúrà nisfu Ṣàbán, náfìlà nisfu Ṣàbán, ẹ má lọ síbẹ̀. Ẹ má jà ṣe àdáadáalẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam ó ní man amila amalan laysa alayhi amruna fahuwa raddun. Gbogbo ẹni tó bá ṣe ìjọsìn kan tí ò bá ìlànà wọn ànábì mu, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀. Ẹ má jà ṣe àṣedànù o. Àfijọ́kan Ọlọ́run bẹ Ọlọ́run, Ọlọ́run kó gba ìbádà wa. Àfijọ́kan Ọlọ́run bẹ Ọlọ́run, Ramadan tó súnmọ́ wa yìí táwa náà súnmọ́, Ọlọ́run kó kàwá kúnnú àwọn tí ó lè gbà ọlá àjọkan Ọlọ́run.